Abimbola, an old student of St. Patrick's Catholic Nursery Primary School of the 1959 set. A set that produced one of the leaders of the community. I'm happy that after these long years of over 60 years that I'm still able to be present during this 88th Founders Day of the St. Patrick's Catholic Nursery Primary School, Efon-Alaaye. It is a great thing to be one of those who are celebrating. We have produced obas, we have produced commissioners, we have produced a lot of successful men and women in the society, engineers, medical doctors, and academicians. We are grateful to God. Even we have produced clergymen of a repute also. It is my pleasure to invite all other old students, especially my surviving classmates of 1959 set, to join us in the celebration of this 88th Founders Day anniversary. We invite you, come one, come all. My name is Elder Luke Abimbola, a member of the Hall of Fame of Efon-Alaaye.
My name is Builder Dr. Jimon Gani Olalekan. I was a pupil of St. Patrick Primary School, Efon-Alaaye, 82/83 set. I'm respectfully inviting all of you, my friends, my classmates, my schoolmates, and all our well-wishers to the Founders Week anniversary coming up on 6th to 12th of July 2026 this year. I'm inviting every one of you come and celebrate the school with me. Paramount Ruler of Efon-Alaaye was also one of the pupil of that school. I want to bless God that many people that God has blessed in our society have passed through the school. God bless you as you celebrate with us.
Orúkọ mi ni Lady Evangelist Adesina Juliana Fadékẹ́. Mo jẹ́ kan nínú àwọn tó kẹ́kọ̀ọ́ jáde ní ilé ìwé St Patrick 1983 set. Ẹ̀yin ẹlẹgbẹ́ tí a jọ kọ́wọ̀ọ́rìn jáde ní ilé ìwé ní 1983, kékeré darapọ̀ mọ́ wa láti ṣe àjọyọ̀ tí a fẹ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù kejì ọdún. Ká tún jọ pàdé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti bí 40 ọdún tí ó lé tí a ti kúrò ní ilé ìwé, tí a dẹ̀ tún wà ní àlàáfíà. Ẹ jẹ́ ká jọ parapọ̀ láti gbé ilé ìwé yìí lárugẹ, torí gbogbo àwa tá a ti jọ ṣetán nílé ìwé, à ń ríra wa. Professor wà nù wa, lọ́ọ̀yà wà nù wa, àwọn accountant wà nù wa, ọba wà nù wa, àwọn honourable ti jáde ní ilé ìwé. Kò sí ọmọ tó jáde nílé ìwé tí ò ṣorí. Mo wá fi àsìkò yìí rọ ẹ̀yin akin ẹlẹgbẹ́ mi pé kí ẹ jẹ́ ká jọ darapọ̀, ká lọ ṣe àjọyọ̀.
My name is Ojo Michael Olumide, aka Mado. Ìkan náà akẹ́kọ̀ọ́ jáde St. Patrick Primary School, Ẹ̀fọ̀n Aláàyè, 1996. Mo gbé gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ jáde iléèwé yìí fún àjọ̀dún 80 years, 80 ọdún tí wọ́n ti dá iléèwé yìí sílẹ̀. Old friend, ẹ jẹ́ ká jọ connect lọ́jọ́ yẹn.
Orúkọ mi ni Ọlágúnjú Valentine Olúwaṣeun. Ó jẹ́ kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde St. Patrick Nursery Primary School, Ẹ̀fọ̀n Aláàyè, 1990 set. Mo wá ń rọ àwọn akẹgbẹ́ mi tá a jọ jáde ní ọdún 1990 pé kán darapọ̀ mọ́ wa láti tú iléèwé ṣe àti láti ṣe ayẹyẹ 80 years anniversary tá a fẹ́ ṣe on 6 to 12 July 2026 tá a ti ṣe àlàkalẹ̀. Ìpìlẹ̀ wa ní ilé ẹ̀kọ́ St. Patrick, ẹ jẹ́ ká jọ túnṣe kó má bàjẹ́. Old friends, let's reconnect together and move this school forward.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Luke Ọlágúnjú, ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé St. Patrick Ẹ̀fọ̀n Alààyè, 1998 set. Ẹ̀yin akẹlẹgbẹ́ mi gbogbo tó kù, mo fẹ́ kí àjìjọgbáyẹyẹ mọ́ àjọ̀dún ọdún 80 ọdún ilé ìwé yìí àjíjọ ṣe é, nítorí pé ó jẹ́ ìpìlẹ̀ wa.
My name is Prince Adeyemi Adejolu Adewale, a student of St. Patrick's RCM Catholic School, Ishaja Efon-Alaaye, 1996. I give glory to Almighty God to witness this occasion of 88th anniversary of the school. Wọ́n wá ń fi àkókò yìí pé ẹ̀yin èèyàn wa tó gba iléèwé yìí kọjá, ní bàbá, ní màmá, ọ̀rẹ́ wa lókùnrin lóbìnrin, kẹ́ bá wa pépọ́ láti ṣe àjọyọ̀ ọdún 70 ọdún tán dá iléèwé yẹn lẹ̀, tó máa wáyé ní ọjọ́ 6 títí di ọjọ́ 12.
12 oṣù keje ọdún tí a wà nù ẹ̀. Gbogbo ẹ̀yin old students, ẹ jẹ́ ká reconnect, ká rock it together.
Great St. Patrick. My name is Mrs. Ojo Eileen Folakemi, one of the staff of this St. Patrick, Assistant HM of this school. I'm now use this opportunity to invite all the old students from this school to celebrate with us. A fi àsìkò yìí pé àwọn old students tó jáde nílé ìwé yìí pé kán parapọ̀ mọ́ wa. A dúpẹ́ púpọ̀, ẹ ṣé.
My name is Mrs. Oyeniran, the head teacher of St. Patrick Catholic Nursery and Primary School, Isaja, Efon-Alaaye, Ekiti State. You are hereby invited to the maiden 80 years founder days of my school. The program is being organized by the whole students of that school. You are highly invited.
Good day, my dear people of God. I'm using this medium to invite you all, especially the alumni of St. Patrick Nursery and Primary School Efon-Alaaye, Ekiti State, to 80th Founders Day anniversary celebration, which will take place between the 6th to the 12th July 2026 in the school premises. It's going to be a unique celebration and a wonderful one. I encourage you all to be in attendance. I will be there. I wish to see you all. Pray that God will make that week a fruitful and a joyful week for us. God bless you all abundantly through Christ our Lord. Amen.
Ajẹ́tọ̀ Bísẹ̀sán, ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde inú iléèwé St. Patrick Nursery and Primary School, Ẹ̀fọ̀n Aláàyè, tí mò ń represent 1996 set. Mo wá ń rọ gbogbo àwọn tá a jọ jáde nínú iléèwé yìí pé ká jọ pawọ́pọ̀, ká jọ ṣe 80 ọdún iléèwé yìí tó máa wáyé láàrin ọjọ́ 6 sí ọjọ́ 12 inú oṣù keje ọdún yìí. Ìpìlẹ̀ wa nílé ẹ̀kọ́ yẹn já pawọ́pọ̀ kẹjá jọ túnṣe nítorí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Àwa 1996 set, pé ká reconnect ara wa papọ̀, ká jọ pawọ́pọ̀, ká ṣe àjọ̀dún ilé ìwé yìí. Happy anniversary.
I am Tisha Balogun, second assistant patient, St. Patrick Catholic Nursery and Primary School, Isaja, Efon-Alaaye. We want to celebrate the 80 years anniversary of this school from 6th to 12th of July 2026. To the whole students of this school, I say congratulations to everyone. Thank you very much. I would love to have you that day.
Hooray! It's 80 years Founders Day anniversary of St. Patrick Catholic Primary School, Ishaja Efon-Alaaye. Join us as we celebrate the legend. Ọjọ́ ló ń pẹ́, ọdún kì í jìnnà. Ó ti pé 80 ọdún báyìí tí wọ́n ti dá ilé ìwé St. Patrick Catholic Primary School, Ìṣàjà Ẹ̀fọ̀n Aláàyè nípínlẹ̀ Èkìtì sílẹ̀. Tí ilé ìwé yìí sì ti pèsè ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olóríire tí wọ́n ti làmìlaka ṣe rere láwùjọ. Lórúkọ ọ̀gá àgbà àtàwọn òṣìṣẹ́ ilé ìwé yìí tó fi mọ́ àgbáríjọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ìwé St. Patrick Catholic Primary School, Ìṣàjà Ẹ̀fọ̀n, là ń pe gbogbo ẹ̀yin tí ẹ ti gba ilé ìwé yìí kọjá dé èèyàn pàtàkì láwùjọ, àtẹ̀yìn afẹ́nifẹ́re, ọ̀tọ̀kùlú ìlú, kí ẹ wá bá wa ṣàjọyọ̀ 80 ọdún ìdásílẹ̀ ilé ìwé wa tó máa gbéra sọ lọ́jọ́ Monday, July 6 pẹ̀lú awareness walk, Tuesday, July 7 sport competition, Wednesday, July 8 quiz and debate, Friday, July 10 ní grand finale. Ká máa ṣe gbagba dúdú pẹ̀lú àríyá tó fẹjú kẹ̀kẹ́kẹ́ lórí pápá iléèwé wa. Tá ó sì fi àmì ẹ̀yẹ dá àwọn ènìyàn tí wọ́n ti kópa rere láwùjọ lọ́lá lọ́jọ́ náà. Sunday, July 12 ní gbogbo àwọn òṣìṣẹ́ àti àwọn ọmọ iléèwé tó fi mọ́ Old Student Association máa gbégbá ọpẹ́ ńlá sọ̀dí wùkẹ̀wùkẹ̀ with thanksgiving house sọ́ba oníbú ọrẹ nínú ìjọ St. Patrick Catholic Church, Ìlógbò Ẹ̀fọ̀n, tí Maria mímọ́ ìyá Ọlọ́run yóò sì tún gbàdúrà fún wa. Bàbá wa orí adé, Ọba Emmanuel Adésànyà Ládéjàre Agúnsóyè the Second, PhD CONJP, ọba àlùfáà aláyémọrẹ aláàyè tìlú Ẹ̀fọ̀n Aláàyè, wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú àwọn àgbà ìlú Ìwàràfà mẹ́fà Ẹ̀fọ̀n. Mr LB Abímbọ́lá, member of Ẹ̀fọ̀n Aláàyè Hall of Fame, ní alákòóso àgbà ìgbìmọ̀ àjọ̀dún. Olóyè Patrick Akínbóyè Òjò Ajírọ́bà Ẹ̀fọ̀n Aláàyè Kingdom lálága ọjọ́ náà. Mrs Cecilia Ilésanmí ní alága obìnrin. Mrs Ojo Elin Fọlákẹ́mi ní assistant HM. Mrs Oyeniran Rebecca Oyewumi ní health teacher. Láti darapọ̀ mọ́ àwọn.
Akẹgbẹ́ yín nínú Old Student Association platform. Ẹ kàn sáwọn nọ́mbà yìí: 08032161614, 08062351076 àti 08035658874. St Patrick Catholic Primary School, Ìṣàjà, Ẹ̀fọ̀n Aláàyè, Èkìtì. Happy 88th celebration to us.
Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Ọlọ́run bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa.
Àmín.
Federation.
A round of applause for you. Thank you.
Olú Ọmọ làgbà, ètò ni o, ètò tó gbajúmọ̀, ètò ni o nílẹ̀ ìdá Amẹ́ríkà, ètò ni o fúnilé ọ̀fàlejò, ètò ni o Olú Ọmọ Entertainment, ètò ni o.